Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sún ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò àwọn olùkọ́ tí wọ́n fẹ́ẹ́ gbà síṣẹ́ síwájú nítorí àyájọ́ ìṣẹ̀ṣe. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ẹnu Ọ̀yọ́ State Universal Basic Education Board ti sọ àtúntò tó dé bá àtẹ ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún àwọn olùkọ́ tí wọ́n fẹ́ẹ́ gbà síṣẹ́. Ìfọ̀rọ̀wánilẹ́nuwò náà tó yẹ kó wáyé ní ọjọ́ Ìṣẹ́gun Tusidee, ogúnjọ́ oṣù kẹjọ ọdún 2024 ni wọ́n ti sún síwájú kí ó má bàa papọ̀ pẹ̀lú àyájọ́ ọjọ́ Ìṣẹ̀ṣe tí ó jẹ́ ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àyájọ́ Ìṣẹ̀ṣe ló máa ń wáyé ní gbogbo ogúnjọ́ oṣù kẹjọ nínú ọdún láti fi bu ọlá fún àṣà àti ìṣe Yorùbá tí ó sì ń fi ìtọ́jú àṣà Yorùbá tí a jogún hàn. Ọjọ́ náà jẹ́ ọjọ́ tí wọ́n yà sọ́tọ̀ fún ìwúlò gbòógì àṣà Yorùbá. Alága àgbà fún àjọ SUBEB, Dókítà Nureni Adéníran, nínú ọ̀rọ̀ rẹ̀ sí àyájọ́ yìí, ó ní ìfọ̀rọ̀wánilẹ́nuwò náà ni yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ Ajé, ọjọ́ 26 oṣù kẹjọ ọdún 2024. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti tòní. Orúkọ mi lolúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́ láti ìkànnì Jígí Alára. Káfíńrè pàdé o.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.